Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tó ń dúró sídìí òótọ́ ló ń retí kín ní tuntun, ibo sì lọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, ìdájọ́ òdodo táwọn ń béèrè táwọn sì ń retí, kí ni níbo gan-an ló dé dúró, kí ni káwọn máa retí lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ikú Timothy Adégòkè èyí tí ẹjọ́ rẹ̀ ń lọ lọ́wọ́ nílé-ẹjọ́, ìyẹn nílé-ẹjọ́ gíga tó kalẹ̀ sí ìlú Òṣogbo tí í ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ó tún tẹ̀síwájú lónìí. Ẹ máa bá wa ká lọ láti mọ ibi tọ́rọ̀ dé dúró àti pé níbo gan-an nìgí ó wò sí lónìí.
Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọ́dọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀. Wọ́n méjì fún ìpè nìkan ló kù.
Yorùbá Gidi TV. Ọ̀rọ̀ ikú Timothy Adégòkè tó gbẹ̀mí-ín mi nífọ̀nà-fọ̀nṣù ní ajẹjẹjẹ lẹ́nu tí ò tún tí ì kúnná tán yìí o. Ọ̀rọ̀ wàá dorí ò dorí, ó dorí Abdulrahman Adédọ́yìn, bàbá olówó tàbùtàbù tó nílé ìtura Hilton Hotel níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu Timothy Adégòkè. Ṣebí bí purọ́purọ́ bá ń kú tí wọ́n ń purọ́ tí wọ́n ń kú sójú eérú, bí ṣìkàṣìkà bá ṣìkàṣìkà, bí wọ́n bá kú tí wọ́n nasẹ̀ sáàrò, onínúure nìkan ní í kú tí wọ́n sin sínú pósí idẹ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó pé ọdún kan gbáko tẹ̀mí aláìmọwọ́mẹsẹ̀ bọ́ lẹ́yìn tẹ́ni ẹlẹ́ni tó wáá ṣèdánwò tí yóò mú ìgbéga bá a ní Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé-Ifẹ̀ fi owó ara rẹ̀ gba òtẹ́ẹ̀lì tí yóò sùn mọ́jú, ìyẹn ní Hilton Hotels Ilé-Ifẹ̀ tó jẹ́ tàdédọ́yìn, táwọn ẹni ibi sì dẹ́mi ẹ̀ légbodò lábàádì láìròtẹ́lẹ̀. Láì ṣe àní-àní, ẹ jẹ́ ká mú wa rántí wípé ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2022 yìí ló pé ọdún kan gbáko tíṣẹ̀lẹ̀ búburú yìí tó gbomi lójú ẹni tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ délé-ẹjọ́ lóṣù kọkànlá ọdún 2021. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ n rán yín létí. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ariwo kí ló dé tí wọ́n fi tọwọ́ bọ CCTV èyí tó ká ìṣẹ̀lẹ̀ náà bíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ tó ká pamọ́ òun ní alẹ́ búburú náà sílẹ̀, òun la kọ́kọ́ pa títí tí láti ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sílùú Àbújá. Wọ́n ta ẹjọ́ náà látàrí àtàrí sílé-ẹjọ́ gíga nílùú Òṣogbo Òròkì tí í ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ tó jẹ́ ń rán yín létí kó tóó di pé wọ́n ó mú tuntun tó wáyé lónìí wá o. Wọ́n gbé ẹjọ́ ìwà ọ̀daràn kó Adédọ́yìn lọ́rùn pẹ̀lú ẹ̀sùn pé ó so pàǹpá pọ̀ láti gbẹ̀mí aláìṣẹ̀ tí wọ́n pa sílé ìtura rẹ̀ Hilton Hotels. Bó tiẹ̀ jẹ́ pé wọn ò tiẹ̀ kọ́kọ́ fi ẹ̀sùn ìpànìyàn kan Adédọ́yìn fúnra ẹ̀, àwọn òṣìṣẹ́ tó ń bá a ṣiṣẹ́ bíi mélòó kan ni wọ́n fẹ̀sùn náà kàn. Àwọn mẹ́fà nínú wọn wà látìmọ́lé nígbà táwọn bíi méjì mí-ín nínú èyí tá a ti rí Rahim tó jẹ́ ọmọ Adédọ́yìn fúnra ẹ̀ ti fẹ̀yìn bẹ́lùgbẹ́. Àwọn wọ̀nyí ni wọ́n ń wá káwọ́ pọ̀nyìn relé-ẹjọ́ báyìí títí dòní. Pẹ̀lú gbogbo ẹ̀, àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní dá sí ọ̀rọ̀ náà, Fẹ́mi Fálànà, báwọn afurasí ọ̀hún tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. Ǹjẹ́ lẹ́yìn tí Adédọ́yìn ti ṣèṣàǹṣà nílé-ẹjọ́ léraléra lónìí ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2022 wàyí o, aráyé fẹ́ mọ̀ níbo lọ̀rọ̀ dé dúró. Ń ṣe la rí Adédọ́yìn tó wá sílé-ẹjọ́ lónìí, àmọ́ ó wá tọ̀pátọ̀pá ni o.
Ẹni kí ló ń fọ̀pá ṣe? Ìrìnyàn fanda Ramon Adédọ̀yìn kò jọ ti ẹni tó ní ìṣòro ẹsẹ̀, ṣùgbọ́n bí ti ń fi ọ̀pá tẹ̀lẹ̀ ṣe ní rìn bí ọlọ́ba, bí olóyè, bí ọlọ́lá. Ó fọ̀pá tẹ̀lẹ̀ wọlé ẹjọ́ ní tààràtà. Ẹ̀wẹ̀, ìgbẹ́jọ́ ti tẹ̀síwájú nílé-ẹjọ́ lónìí. Ìdájọ́ ló kù tá à ń retí láìpẹ́ jọjọ. Ẹ máa bá wa bọ̀ bá ó ti fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ gẹ́gẹ́ bó ṣe ń lọ. Ọlákúnlé Fásùgbà ló ń jábọ̀ ìròyìn fún yín láti ìkànnì Yorùbá Gidi TV.
News.
Yorùbá Gidi TV.
Ẹjọ́ lọ báyìí láti lè tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́.
Ìwòye ọ̀pọ̀lọpọ̀ nípa ọwọ́ tí Abdulrahman Adédọ̀yìn tó gbé lónìí ò ní wọ́n ń tọ́ka sí bí ẹni pé ńṣe ló ń díbọ́n purọ́rọ́ ṣe bí ẹni tí nǹkan ń ṣe. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, léraléra ni wọ́n ti sọ ọ́ wípé àárẹ̀ ń ṣe Adédọ̀yìn, tí wọ́n sì ń pè fún gbígba béèlì ẹ̀ kó mọ̀ tílé wàá jẹ́jọ́ ṣáájú. Bẹ́ẹ̀ bá gbàgbé, èyí tílé-ẹjọ́ ò fààyè rẹ̀ sílẹ̀ fún un. Lónìí tó mú ọ̀pá wọlé, tó fọ̀pá rìn, tó tẹ̀pá wọlé ẹjọ́, ń ṣe ló dàbí ẹni pé ń ṣe ládédọ̀yìn ń díbọ́n fúnlé-ẹjọ́. Ẹ̀wẹ̀, ìrònú ẹlòmí-ín lọ síbi pé ń ṣe ló mọ̀pá wá láti lè fi dẹ́ńgẹ́ pọ̀, nítorí pé ọ̀rọ̀ ọ̀hún ṣe bí ẹni ti jó o lọ́wọ́ ná, ọ̀rọ̀ ọ̀hún sì ti yí i lọ́wọ́. Bí ọbẹ̀ bá gé ọmọ lọ́wọ́, bọ́mọ bá sọ ọbẹ̀ nù, ẹ dákun, ṣọ́bẹ̀ ò ti ṣiṣẹ́ ẹ̀ ni? Ń ṣe ládédọ̀yìn tún dẹ́ńgẹ́ pọ̀, ó ṣàkọ wọlé ẹjọ́ wípé wàhùn ká pàtìjú tì. Ìrònú àwọn kan nìyẹn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bàdédọ̀yìn ń ṣàárẹ̀, bàdédọ̀yìn ń ṣakọ, bàdédọ̀yìn ń díbọ́n, ohun kan ṣoṣo tí gbogbo aráàlú ń retí lásìkò yìí ni ìdájọ́ òdodo láti ilé-ẹjọ́, èyí tá a sì nígbàgbọ́ wípé ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sílùú Òṣogbo tí í ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun yóò mú ìdájọ́ òdodo ṣẹ lórí ikú Timothy Adégòkè, ẹni tí wọ́n pa nífọ̀nàfọ̀nṣù. Onínúure ò ní kú sípò ìkà láéláé, ó dòódì, ó ṣèèwọ̀. Ẹ máa bá wa kálọ. Tí onídàájọ́ ilé-ẹjọ́, ìyẹn adájọ́ Adípèlé Òjó, tí yóò ń gbọ́ ẹ̀sùn lónìí, ó mà tún gba ẹ̀sùn tuntun eléyìí tí wọ́n fi kan Ramon Adédọ̀yìn wọlé o. Ẹ̀sùn sì ni ẹ̀sùn apànìyàn lòdì sí Adédọ̀yìn lórí ikú Timothy. Bẹ́ẹ̀ bá gbàgbé ṣáájú, ẹ̀sùn tí wọ́n fi kan Adédọ̀yìn ó yàtọ̀ sí ẹ̀sùn apànìyàn. Ẹ̀sùn tí wọ́n fi kàn án tẹ́lẹ̀ ni pé ó gbìmọ̀pọ̀ lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹ̀sùn apànìyàn ti wọ̀ ọ́. Adájọ́ ilé-ẹjọ́ gíga ọ̀hún wá fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sáàyè fún gbígbowó bọ̀bẹ́ lọ́wọ́ ẹnikẹ́ni, nítorí pé ṣíṣe àgbékalẹ̀ ìdájọ́ òdodo ní tó jẹ òun lógún, àti pé bí ọ̀pọ̀lọpọ̀ míín ṣe ń wò ó pé ẹjọ́ ọ̀hún ṣe bí ẹni gùn, kì í ṣe ìṣòro, nítorí ìlànà tó tọ́ ni wọ́n ń tọ̀ lórí ìgbẹ́jọ́ ọ̀hún, tí ilé-ẹjọ́ náà kò sì ní í fààyè sílẹ̀ fún màgòmágó tàbí awúrúju èyíkéyìí. Bẹ́ẹ̀ ni adájọ́ ilé-ẹjọ́ náà ò ṣetán láti gba kọ́bọ̀ èèpìnì lọ́wọ́ igun èyíkéyìí, nítorí pé ọlọ́wọ́ mímọ́ ni onídàájọ́ Adípèlé Òjó tó ń gbẹ́jọ́ náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ láìpẹ́ o, ẹ má gbé kúrò ní ìkànnì Yorùbá Gidi TV.
Ó yá o. Ibì kan bẹ tó o gbọ́dọ̀ mọ́ wò.
Ẹ máa gbádùn wa ìṣó.
Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV. Ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi.
Ibi tá a lè wò, tá a lè màṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo